TV yìí mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n, eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n, eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà ẹ má fi para. Àdànà kú kọjá mo rí nǹkan fèrè, bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá Gbàgede Ìmọ̀ Tẹlifíṣọ̀n Station tí dòde.
Iléeṣẹ́ amóhùnmáwòrán tó mọ bó ṣe ń lọ, tó ní ìròyìn kọ́ńbọ̀kì tó jẹ́ yàjóyàjó, ìròyìn àti ìsọfúnni àtìgbàdégbà, àwọn ètò tó ké pọ́pọ́ filẹ̀, má yí kúò ń bẹ̀, má gbé kúò ń bẹ̀, máa jẹ̀gbádùn ẹ̀ lọ. BGI TV, Bàbá Gbàgede Ìmọ̀ TV, Èdùn ọ̀kìn ló dirí ẹwà fákùkọ o. Bí ọ̀kìn bá tún ìyẹ́ ẹ̀ díẹ̀, ẹwà rẹ̀ á kalẹ̀ á ká oko. Ẹ kàn sí ẹ̀ka ìpolówó ọjà wa láti bá wa dòwò pọ̀ lórí +234 7038226160 fún àwọn tí ń bẹ lórílẹ̀‐èdè Nàìjíríà, 07038226160. BGI TV, Bàbá Gbàgede Ìmọ̀ TV, ọ̀gá ni kọ́ń láwùjọ òkúta.
Bàbá Gbàgede Ìmọ̀ Tẹlifíṣọ̀n Station tí dòde.
Ẹ̀lú ló laró, ẹ̀tù ló níbọn, kété sí ló lomi, èjìká ló lẹ́wù. Ẹ̀yin lẹni wá, àwa náà sì lani yín, nítorí pé ẹ̀yin lè yan wa, àwa lè yan yín. Béèyàn bá jẹ́ tẹni, kì í kúkú wò kàn ní ẹni. Ọ̀tọ̀ ń tọ́lú, ọ̀tọ̀ ń tọ̀lú, ọ̀tọ̀ sì ní tọ́lú wò. Ẹ wò ó, ẹ kú kalẹ̀ lójúmọ́ tòní tẹ́ ń láǹfààní láti máa wá rokoṣo lórí ètò Ojúmọ́ Aláyọ̀ níkànnì BGI TV. Olúwatóbilọ́ba Fásùgbà Bẹ́ńbẹ́yẹ́kẹ́ ló kọ́ mi. A tún gbọ́ nítorí pé bí n bá ṣe ń kà á, a tún jọ máa wo bó ṣe ń lọ lóní Bẹ́ńbẹ́yẹ́kẹ́ láàárọ̀ òní ni. Tọ́ ẹ kú kalẹ̀. Ẹ wo mi gbóná yìí pẹ́ lẹ́nu afàtẹ́lẹwọ́ fọnà kan yìí sì dúró parí ìjà. Olúwatóbilọ́ba Fásùgbà Bẹ́ńbẹ́yẹ́kẹ́ ló kọ́ mi. Ẹ tún wá gbọ́ o lóní Bẹ́ńbẹ́yẹ́kẹ́ láàárọ̀ yìí. Níta gbangba àwọn ìwé ìròyìn ti létè ń bọ̀ wájú mi, níbi táwọn ìròyìn ti jókòó tí wọ́n bẹ̀rẹ̀ sí fọwọ́ lẹ́rán, tí mo ní màá bẹ̀rẹ̀ sí mú wọn kà lẹ́yọ kọ̀ọ̀kan. Ìròyìn àkọ́kọ́ wájú mi ní sọ wípé ọwọ́ àwọn ẹ̀ṣọ́ aṣọ́bodè bá ọkọ̀ ọlọ́pàá tí ń ṣe fàyàwọ́ ìrẹsì lógùn. Wọ́n náà tún fi mọ́tò ọlọ́pàá kó ìrẹsì wọlé lọ́nà fàyàwọ́. Ẹ gbọ́ láàárọ̀ ní iléeṣẹ́ ọlọ́pàá ráwọ́ tó àwọn èèyàn kan tí wọ́n jẹ́ ògbúùkù ajínigbé nípínlẹ̀ Ògùn. Bó lọ̀rọ̀ ṣe jẹ́, ẹ tún gbọ́ yẹn náà. Òmí ẹ̀wẹ̀ títún bẹ́ wájú mi yẹn náà tún fọ̀n sóde ìkàsàgbà tí ń wí pé ìyá ọmọ kan ó sọná sí ọmọ rẹ̀ ọmọ ọdún 10 tó jóbìnrin. Kí ló ṣe? Kí ládẹ̀ gbé kí la jùnú ayé yìí tóbi ó mọ tún da epo bẹntiró sáná sọmọ. Ẹ gbọ́ láàárọ̀ ní omi ìtọ́wà mi nítorí pé àyànṣẹ́lódì táwọn ọlọ́pàá kan ń pariwo. Àwọn ọ̀gá àgbà, àwọn ọ̀gá ọlọ́pàá kan wọ́n ti bẹ̀rẹ̀ sí lọ́ọ́ máa ṣèpàdé ìdákọ́ńkọ́ alátìlẹ̀kùn mọ́rí ṣe pẹ̀lú àwọn tí wọ́n sì wà ní ipò ọwọ́ ìsàlẹ̀ díẹ̀ wípé ẹ dákun, ẹ dábọ̀, ẹ jẹ́ mọ́ ìtí ìyanṣẹ́lódì. Àwọn wo ló ń ṣèpàdé? Ẹ gbọ́ lónìí o. Gbàjàbíàmílà sọ̀rọ̀, ó ní inú òun ò dùn sí ipò tí nǹkan wà lórílẹ̀‐èdè Nàìjíríà nípa bí àwọn akẹ́kọ̀ọ́ bíi mílíọ̀nù 10.5 ṣe ń fi iléèwé sílẹ̀. Kí ló dé? Ẹ gbọ́ lónìí o. Ìmíì tó wà ń bí bí ìgbà tí nǹkan míì wọ̀lú dèrè o. Ìyá arúgbó kan ó kó àwọn ọmọ tuntun jòjòló sínú àpò. Kí ló fẹ́ lọ fi wọ́n ṣe? Ibo lọ́wọ́ ti bà á? Ẹ máa bá mi bọ̀. Òmíì tó tún wà ń bí, ìjọba ilẹ̀ Kẹ́ńyà jáde ta, wọ́n wí pé ṣẹ́rí Nnamdi Kanu, Ó sì wà lórílẹ̀‐èdè tàwa, kò tí ì sí lórílẹ̀‐èdè Nàìjíríà. Gbogbo eléyìí tán sọ pé Nnamdi Kanu wà lórílẹ̀‐èdè Nàìjíríà, àwọn ò mọ bí wọ́n ti rí eléyìí tó wà Nàìjíríà o. Ṣùgbọ́n táwa mọ̀ ni pé nínú àkọọ́lẹ̀ tọ̀dọ̀ tàwa ní Kenya, Nnamdi Kanu ó sì wà ní Kenya. Ẹ gbọ́, ta ni wàá ń parọ́ nìròyìn yẹn ń wí o. Tọ́ èyí ni màá bẹ̀rẹ̀ sí mú wá fún yín lẹ́yọ kọ̀ọ̀kan lẹ́kùnrẹ́rẹ́ nígbà ń bá padà dé látòkè lọ́hùn-ún, níbi tí màá tún ti lọ jí àwọn iṣẹ́ kan tí màá ti sẹ́nu róná lásìkò yìí. Ṣùgbọ́n lákọ̀ọ́kọ́, ẹ má gbàgbé ojú òpó YouTube wa, ẹ tẹ Bàbá Gbàgede Ìmọ̀ TV, ẹ subscribe, ẹ like, ẹ pín fáwọn ẹlòmíì, ẹ jẹ́ kí wọ́n mọ tẹ̀ ń gbádùn níkànnì yìí. Ìyẹn lójú òpó YouTube nu. Lójú òpó ti YouTube yẹn, ẹ má gbàgbé àtẹ Bàbá Gbàgede Ìmọ̀ TV lọ́wọ́ kan náà. Tẹ bá ti débẹ̀, ẹ subscribe, ẹ tẹ aago ránni létí yẹn, ẹ pín fáwọn ẹlòmíì. Lójú òpó ti Facebook, ẹ tẹ Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀. Instagram wa, gbàgede ìmọ̀_22. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tó sì wà lọ́wọ́ ìsàlẹ̀ amóhùnmáwòrán yín ó lẹ́tẹ̀ láti fi kàn sí yàrá ìpolongo ọjà. Ẹ jẹ́ ká lọ sókè lọ́hùn, tá a bá tún ti dé o, á tẹ̀síwájú lóní Bẹ́ńbẹ́yẹ́kẹ́. Olúwatóbilọ́ba Fásùgbà Bẹ́ńbẹ́yẹ́kẹ́ lóníròyìn, ẹ tún gbọ́ o lóní Bẹ́ńbẹ́yẹ́kẹ́.
Èmi ni aláyélúwà Ọba Dókítà Adédòkun Ọmọnìyí Àṣọlá Bọ́lárìn Aróyinkẹ́yè kínní, Ọ̀ràngún ti ìlú Òkè Ìlá ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Ẹ̀yin èèyàn wa, mo rọ̀ yín o, ẹ máa bá mi wo BGI TV, Bàbá Gbàgede, olólùfẹ́ Yorùbá ni, ó fẹ́ òótọ́ sísọ, ó máa fẹ́ràn àwọn ènìyàn, ó fẹ́ràn wa nílẹ̀ Yorùbá. Ẹ máa wo ibi tó yẹ ká máa wò ní gbogbo ìgbà. Ibi tí a bá dẹ̀ ti lè ran ilé iṣẹ́ yìí lọ́wọ́, ẹ jẹ́ ká ràn wọ́n lọ́wọ́ o. Wọ́n ń ṣe nǹkan tọ́lọ́run nìkan wá ṣe ni. Ojú wa ò ní fọ́ o, etí wa ò ní di o, ilé iṣẹ́ náà kò ní dàrú, ilé iṣẹ́ náà á máa dàgbà sókè ni. BGI TV, ẹ má fi ṣeré, ẹ máa wò ó lóòrèkóòrè.
Tọ́ ẹ káàbọ̀ padà, ń pani lẹ́rìn-ín àwọn ìròyìn iwájú wa eléyìí tó jẹ́ pé bọ́rọ̀ bá ti kọjá ẹkún, ẹ̀rín ní tó fi pani, nítorí pé ohun tó yẹni ló yẹni, okun ọrùn òyà díẹ̀. Ìròyìn iwájú mi tí màá kọ́kọ́ mú kà láàárọ̀ òní, nítorí pé mo gbé fàròyìn mi janlẹ̀ ìwàjà, mo ní ibo ni ti kọ́kọ́ mú ròyìn. Ìròyìn àkọ́kọ́ ló ń sọ wípé èèmọ̀ lukutu pẹ́bẹ́ǹpẹ̀bẹ́, ọkọ̀ ọlọ́pàá ni wọ́n tún fi ń kó ìrẹsì wọlé o. Ìròyìn tó wà wájú mi lójú òpó òwe ìròyìn Daily Gist ló ń ṣàlàyé ọ̀rọ̀. Ó wípé ọwọ́ àwọn ẹ̀ṣọ́ aṣọ́bodè nílẹ̀ Nàìjíríà tá a mọ̀ sí custom, NCS, ìyẹn Nigeria Customs Service, ó tẹ ọkọ̀ ọlọ́pàá kan tí wọ́n kó ìrẹsì sínú títa sínú síta ẹ̀, tí wọ́n sì ń rù ú bọ̀ wọlé kẹ̀tíkẹ̀tí lọ́nà fàyàwọ́. Ọkọ̀ ọlọ́pàá di fàyàwọ́ ọkọ̀ nìròyìn yẹn wí. Ó ṣàlàyé wípé ń ṣe ni awakọ̀ tó ń wa ọkọ̀ ọlọ́pàá ọ̀hún bọ̀, bí ti ń bọ̀ tí ń bọ̀, wọ́n ní ṣàdédé bó ṣe wọnú ìpínlẹ̀ Ògùn láti ẹnu òlóró, bó ṣe fojú gan ní àwọn tó jẹ́ ẹ̀ṣọ́ aṣọ́bodè ilẹ̀ Nàìjíríà nìyẹn. Wọ́n ní lọ́wọ́ kan ń lọ dédé páàkì ọkọ̀ sẹ́gbẹ́ kan tó sì mérè wọgbó. Wọ́n nígbà tí wọ́n dénú ọkọ̀ náà tí wọ́n bẹ̀rẹ̀ sí yẹ̀wò náà wò pé ọkọ̀ ọlọ́pàá rèé, ó ní kíní iná lórí eléyìí tí ní nọ́mbà ọlọ́pàá rèé, àwọ̀ kọ́lọ̀ ọlọ́pàá rèé, ọkọ̀ ọlọ́pàá gangan lélẹ́yìí yóò jẹ́ o. Àjọ NCS ní sọ̀rọ̀ nínú ohun tí wọ́n fi léde fóníròyìn lánàá látọwọ́ ẹni tí í ṣe ọ̀gá àgbà wọn, ìyẹn Bámidélé Mákindé, ìyẹn fún ti ìpínlẹ̀ Ògùn, ló ṣàlàyé ọ̀rọ̀ fóníròyìn nílùú Abẹ́òkúta. Níbẹ̀ ló ti ní ṣe rí ọkọ̀ Hilux van tarí yìí ló ní kíní eléyìí tá ń pè ní plate number iléeṣẹ́ ọlọ́pàá ní bẹ́ẹ̀nbẹ́ẹ̀. Wọ́n ní PF 10 889 SPY. Ẹ̀yin tó bá yé ẹ máa dè é. Wọ́n ṣàlàyé ọ̀rọ̀ síwájú. Wọ́n ní ńgbà tí wọ́n padà wá débi ọkọ̀ náà tí wọ́n sì gba ọkọ̀ náà mú ṣékó, wọ́n ní ṣe ni wọ́n bá àwọn ìrẹsì lápò lápò eléyìí tí ó jẹ́ 50 kg tí ó sì jẹ́ 227 bags, ìyẹn àpò 27 tó jẹ́ parboiled rice. Wọ́n ṣàlàyé pé ìrẹsì látòkè òkun ó ní wọ́n kó wọlé nípa fíṣe fàyàwọ́ ẹ̀wọ̀ orílẹ̀-èdè Nàìjíríà léyìí tí kò sì bófin mu. Mákindé wá ń ṣàlàyé ọ̀rọ̀ wípé dírẹ́bà ọkọ̀ náà ó fẹsẹ̀ fẹ́ ní gbàràgbàrà torí àwọn ẹ̀ṣọ́ aṣọ́bodè ilẹ̀ Nàìjíríà kí ló bẹ̀rẹ̀ sí sá lọ tán sí náà wò pé èhé irú kí wàá tún lè yí. Iléeṣẹ́ ọlọ́pàá ló tún di wípé wọ́n ní wọ́n tún ti ń lo ọkọ̀ wọn láti máa fi ṣe fàyàwọ́ ọkọ̀ lọ́wọ́ kan náà wẹ̀. Nígbà táwọn òròyìn ó gbéra pa, ẹ sì mọ̀ pé ṣé àwọn òròyìn ní ká ti tan náà wádìí kí ní í ṣẹlẹ̀ gangan. A kàn sí àwọn ẹni tó jẹ́ alukoro fún iléeṣẹ́ ọlọ́pàá nípínlẹ̀ Ògùn ní Abímbọ́lá Oyèyẹmí. Ó sọ wípé òun ò tí ì gbọ́ nǹkan kan nípa ẹ̀, òun ò tí ì wú gbọ́ wípé wọ́n gbá ọkọ̀ kan mú, ṣùgbọ́n gbàrà tó ń bá ti ṣiṣẹ́ ìwádìí tó yẹ kó ń ṣe lórí ẹ̀, òun ó fàbọ̀ jẹ́ àwọn ròyìn padà. Ó ń lọ̀rọ̀ tó bóníròyìn sọ lórí ẹ̀rọ gàásẹ́mẹlétí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ rẹ̀. Lọ́wọ́ kan náà ni wọ́n ṣàlàyé pé ọ̀gá àgbà àjọ ẹ̀ṣọ́ ààbò ti NCS, ìyẹn custom, ló wá wípé ẹ wò ó, bí iléeṣẹ́ ọlọ́pàá bá tiẹ̀ kàn sọ pé wọ́n wá, wọ́n fẹ́ wá gba ọkọ̀ náà, àlè gbé lẹ̀. Kí ìdí abájọ ọkọ̀ náà ti wà agbára takọ́sọ ẹ̀ lọ sí olú iléeṣẹ́ wa, eléyìí tó jẹ́ pé látolú iléeṣẹ́ nìkan ṣoṣo ń gírò ni wọ́n ti lè gba ọkọ̀ náà kalẹ̀. Wọ́n ní iye àpò lápò eléyìí tí wọ́n gbà ní ó tó 5,420 bags of rice, ìyẹn nìkan nígbà tí ó fi di láàrin ọjọ́ kẹsàn-án oṣù kejì sí ọjọ́ 21 oṣù kẹta ọdún tá a wà yìí, àpapọ̀ ìrẹsì táwọn èèyàn ń ṣe fàyàwọ́ ẹ̀ wọlé. Ìròyìn yẹn kó bẹ̀ fọ́fọ́, ọkọ̀ ní lóminú. Abala kejì á tún jíròrò dáadáa lórí ẹ̀. Ọkọ̀ ọlọ́pàá wọ́n ti ń fi ṣe fàyàwọ́ ìrẹsì ní ìròyìn yẹn ń wí o. Ìyẹn bẹ́ẹ̀ àwọn gédéńgbé ohun tó tún ní í ṣe pẹ̀lú iléeṣẹ́ ọlọ́pàá lélẹ́yìí náà ń tún sọ. Wọ́n wí pé ǹjẹ́ lẹ́kẹ̀dẹ̀ mọ̀ pé ọ̀gá àgbà yányán fún iléeṣẹ́ ọlọ́pàá lórílẹ̀‐èdè Nàìjíríà Usman Alkali Baba, ó ní ó ti ń ṣèpàdé ìdákọ́ńkọ́ kiri pẹ̀lú àwọn tí ó jẹ́ ọmọ òṣìṣẹ́ ní oníṣẹ́ ọlọ́pàá, látàrí bí wọ́n ti ní àwọn ọlọ́pàá kan ni wọ́n ti ń dún mọ̀húrú mọ̀húrú tí wọ́n sì ń fapá jánú wípé ẹ wá bí àwa gẹ́gẹ́ bí ẹnìkan, owó oṣù tíjọba fún wa ò tó, ìlérí tán sì ṣe wọn ò múṣẹ kọ̀ wá mọ́ síbẹ̀. Wọ́n wípé àwọn aṣọ tó yẹ kán kó fún wa wọn ò kó fún wa, àwọn àgbáyé gbádùn wa àrígbà, àwọn ìjà tá a sọ pé a fẹ́ tí ó múṣẹ́ wa rọrùn àrígbà. Ẹ wá wò ó, wọ́n wípé ìdí èyí la ṣe sọ pé a fẹ́ yanṣẹ́lódì làwọn ọlọ́pàá kan wí, ṣùgbọ́n kíá ọ̀gá àgbà ọlọ́pàá lórílẹ̀‐èdè Nàìjíríà ti bẹ̀rẹ̀ sí kàn sáwọn ibi tọ́rọ̀ kàn wípé ẹ fọkànbalẹ̀, ẹ fọkànbalẹ̀. Lára àwọn tí sì ń fapá jánu nínú iléeṣẹ́ ọlọ́pàá ni wọ́n ti sọ wípé tẹ́ bá ríbi táwọn forí àwọn mù sí lọ́gbà ìyẹn lágọ̀ọ́ ọlọ́pàá táwọn wà, ó tó gẹ́ ni. Bẹ́ẹ̀ èèyàn bá débẹ̀, èèyàn mọ̀ pé bí ìgbà tí èèyàn ń tẹ ní mẹ́rẹ̀ lásán lèyí jẹ́. Wọ́n ní ẹgbẹ́wò ẹgbẹ̀wò ẹ̀yẹ̀wò ẹ̀yẹ̀wò ẹ wo owó tí iléeṣẹ́ ọlọ́pàá ń gbà sí àwọn ẹ̀ka tó jẹ́ títí ìjọba gbogbo tí wọ́n ń ṣiṣẹ́ tó fara pẹ́ ẹ̀ṣọ́ aláàbò. Wọ́n lẹ́rìí pé títọ́ ọlọ́pàá ó bu ni kù gbáà. Ọ̀gá àgbà yẹn fún iléeṣẹ́ ọlọ́pàá ló ti bẹ̀rẹ̀ sí rìn káàkiri jákèjádò ilẹ̀ Nàìjíríà báyìí láti wá wọ̀rọ̀ kan fi sọkọ́, wọ́wọ̀rọ̀ kan fi ṣàdá, wọ́wọ́rọ̀ kan sọkọ́ o lórí ọ̀rọ̀ wípé wọ́n yanṣẹ́ lódì, wọ́n fi sẹ́lẹ̀ eléyìí tí ó ń dún hùrùhùrù kiri ìgboro. Ó ti wá ṣe bẹ́ẹ̀ kàn sí apá ẹkùn ìlà oòrùn gúúsù ilẹ̀ Nàìjíríà léyìí tí ṣe lẹ̀ Yorùbá. Àwọn aṣàlàyé nípasẹ̀ ẹni tí ṣe igbákejì ọ̀gá àgbà yan fún iléeṣẹ́ ọlọ́pàá eléyìí tí ó ń ṣojú ẹ̀ nínú àwọn ìpàdé ọ̀hún, ìyẹn Johnson Kòkúmọ́, ló wá fọ̀rọ̀ sóde lánàá Lẹ́yìn ìgbà tí ìròyìn fi yé ni lánàá wípé ń ṣe ló ṣèpàdé pẹ̀lú àwọn òṣìṣẹ́ ọlọ́pàá kan kódà ní ìpínlẹ̀ Ògùn nílùú Abẹ́òkúta, lára ọ̀nà láti wọ́gi lé ìyanṣẹ́lódì àti rògbòdìyẹ tí ń bọ̀, nítorí pé tí iléeṣẹ́ ọlọ́pàá bá ìdaṣẹ́ sílẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà, ọ̀rọ̀ lè má lè wọ́ o. Nínú ìpàdé ọ̀hún tí wọ́n ní ṣe ní olú-iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Ògùn tí ń bẹ ní Eléwéran nílùú Abẹ́òkúta ní nǹkan bíi aago 1 kọjá ìṣẹ́jú 22 lọ́wọ́ sàn wọ́n níbẹ̀ nínú ìpàdé alátìlẹ̀kùn mọ́rí ṣe ni ẹni tí í ṣe kọmíṣánná ọlọ́pàá ìpínlẹ̀ Ògùn náà, ìyẹn Láre Bánkọ́lé, tí wọ́n ti jọ jùmọ̀ pọ̀ sọ̀rọ̀, tí wọ́n sì bá àwọn tó jẹ́ ọlọ́pàá ọ̀hún sọ̀rọ̀, àwọn yòókù wọn pé wá ń bí ẹ fi èdè nù, ẹ fi èdè nù, nítorí pé ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí àwọn náà ń gbègbèsẹ̀ ètò ààbò yín bá ṣe ń ṣekú pa yín kiri, gbogbo ẹ̀ ó tó rodò lọ mú mi, gbogbo nǹkan padà dúró gẹ́gẹ́, èèyàn ò sì kì í rìn kórí ó mọ́ mi. Lóòótọ́ ipò nǹkan ọ̀báradé tán, ẹ sì mọ̀ wípé iléeṣẹ́ ọlọ́pàá ó yẹ kí wọ́n dúró kakaraka tìjọba ní ìdá 100% ni tí ò gbọ́dọ̀ mì. Àwọn ṣàlàyé ẹ̀ wọ́n wípé a mọ̀ pé tó kù díẹ̀ sì kù díẹ̀, ṣùgbọ́n gbogbo ẹ̀ náà ó ń bọ̀, ẹ fọkàn jìn, ẹ farajìn fúnjọba, ẹ jèrè ẹ̀ nìròyìn yẹn wí. Oníròyìn wa mí kanlẹ̀, ó wí pé ẹ ṣe tó tọ́. Ìròyìn míì tó wà wájú mi lòun náà ń sọ̀rọ̀. Iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Ògùn sọ̀rọ̀, ó wí pé àwa ti ráwọ́ tó àwọn tó jẹ́ ògbóòkú ajínigbé tí tún ṣekú pani. Gẹ́gẹ́ bí ohun tí iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Ògùn sọ, wọ́n wí pé oríṣiríṣi àwọn èèyàn ni wọ́n ti gbámú ṣíkún ṣíkòṣíkó káàkiri. Lára àwọn tí wọ́n gbámú náà ti sọ pé àwọn ọmọ méjì kan tún wà tí wọ́n ń jí ní gbé, tó jẹ́ pé nípínlẹ̀ Ògùn tí wọ́n ní kán ti domi àlàáfíà rúlúrú pẹ̀lú jíjínigbé, táwọn èèyàn wọn bẹ̀rẹ̀ sí máa sáré lọ́tùn lósì lórí bọ́n ti fẹ́ gbọmọ wọn lẹ̀. Gẹ́gẹ́ bí ohun tí kọmíṣánná ọlọ́pàá ìpínlẹ̀ Ògùn sọ, Láre Bánkọ́lé, ó wí pé afurasí kan wà tó jẹ́ Sulaiman Mohammed àti afurasí mìíràn tó náà ń jẹ́ ìjà tó Bello. Àwọn méjèèjì jọ ń ṣiṣẹ́ pọ̀ ní ìwà ìjínigbé wọ́n sì gògò. Ó ń fọ̀rọ̀ pò wọ́n lọ́fun yọ̀yọ̀ ní iléeṣẹ́ ọlọ́pàá ti Eléwéran tí ń bẹ ń lu Abẹ́òkúta nípínlẹ̀ Ògùn. Níbẹ̀ ló ṣàlàyé pé àwọn ará wọn mú ṣíkún ní agbègbè Randa eléyìí tí wọ́n fara ṣeko sí. Wọ́n ní látàrí ìfimúfínlẹ̀ eléyìí tọ́kàn àwọn létí làwọn tún ṣe gbégbèsè. Ó ṣàlàyé, ó nígbà tí wọ́n tẹnu ń jẹ́wọ́ tí wọ́n sì ń kàbòròbò, wọ́n wí pé Ajíbọ́lá Salimot Adéjọkẹ́, wọ́n ní àwọn làwọn jí gbé lọ́jọ́ 17 oṣù kejì ọdún tá a wà nínú èyí ní agbègbè Ayétòrò nílùú Abẹ́òkúta. Wọ́n ní ìyẹn bẹ́ẹ̀, wọ́n láwọn làwọn tó jí ẹnìkan ní jẹ́ Victoria Ọládòyìn gbé ní agbègbè Sódẹ̀kẹ́ tuntun nílùú Abẹ́òkúta. Wọ́n láwọn náà tún ní, wọ́n ní ọjọ́ 26 oṣù kejì ọdún 2022 nìyẹn. Wọ́n tún sọ míì, wọ́n ní tèmi tí tòótọ́ o. Wọ́n ní ọ̀pọ̀lọpọ̀ àwọn ìwà burúkú burúkú míì làwọn mọ̀ ti gbé, làwọn ti wù lówó níwà. Wọ́n ní kì í mọ̀ ṣeré. Wọ́n lẹ́nìkan náà sọ pé ẹnìkan náà jẹ́ Esther Kẹ́hìndé àti David Kẹ́hìndé. Wọ́n ní ìbátan tiẹ̀ làwọn ẹ̀gbọ́n àtàbúrò làwọn, wọ́n láwọn tó ń jẹ́ gbé lágbègbè Ayétòrò ìyẹn ní ọjọ́ 8 oṣù kẹta ọdún 2022. Wọ́n bẹ̀rẹ̀ sí yànnàná bí wọ́n ti ṣe sọsẹ́, bọ́n ti ṣe sọsẹ́ tẹ̀léra àti iye àwọn tán ti jí gbé nítorí pé wọ́n fẹ́ gbowó. Bánkọ́lé wá ṣàlàyé ọ̀rọ̀, ó ní ṣe rí àwọn tí ó jẹ́ kinní yìí ń ṣe ní ìfimúfínlẹ̀ tó táwọn létí ló jẹ́ mọ̀. Wọ́n láwọn àwọn afurasí míì táwọn tó ń gbámú síkún ó ní Chindi Samuel Ejioku àti Paul Zakari. Aláwọn náà wọ́n ṣekú pa ẹnìkan tí ń jẹ́ Favour Okubazo. Wọ́n ní ìyẹn bẹ́ẹ̀, wọ́n ní àtoríṣiríṣi àwọn èèyàn míì lóríṣiríṣi tí wọ́n gbá wọn tí wọ́n sì ṣe ìponilọ́fun yọ̀yọ̀ fún, tí wọ́n gbọ̀rọ̀ kalẹ̀ lẹ́nu wọn ní iléeṣẹ́ ọlọ́pàá tí ń bẹ ní Eléwéran nílùú Abẹ́òkúta tí í ṣe olú iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Ògùn. Ìròyìn ẹ̀fẹ́jú kẹ̀kẹ́ ní sọ pé ẹ kú iṣẹ́ o ẹ̀yin aláàbò wa, ṣùgbọ́n ẹ túbọ̀ múṣẹ́ ṣe. Ẹ wò ó, kólúwa kó ṣàánú wa ní pẹ̀lú ìjínigbé lọ́tún ìjínigbé lósì lórílẹ̀‐èdè Nàìjíríà. Ìyẹn bẹ́ẹ̀, àwògedegbe omi ètò wà ń bí ó kọni lómi inú pọ̀ jù níbi tí ròyìn ti wí pé èsì ò ẹ wá wòran o, níbi tí ìyá kan tó jẹ́ arúgbó tó ti jí ọmọ tuntun méje ọ̀tọ̀ọ̀tọ̀ gbé, ó kó wọn dà sínú àpò, ń kó wọn lọ, lọ́wọ́ bá tẹ̀ lójú ọ̀nà.
Ibo ló ti rọ́mọ méje tán tán, ọmọ tuntun jòjòló méje? Ìròyìn iwájú mi sọ wípé ń ṣe lọ́pọ̀lọpọ̀ bẹ̀rẹ̀ sí dúró kikiriki pé irú kírèé èka yòókè bẹ̀rẹ̀ ìjayà dé wípé nírú ìwọ ọ̀yà arúgbó yìí. Ìròyìn fi yé ni níbí wípé wọ́n gbẹ́ ẹnìkan mú ṣíkó tó jẹ́ ìyá àgbàlagbà kan eléyìí tí ó kó àwọn ọmọdé sínú ajílẹ̀, ìyẹn sack bag. Wọ́n ní gbòó kó sínú ajílẹ̀ tán, wọ́n ní bá ń kó wọn lọ ní agbègbè Ẹlẹ́lẹ́wò ní ìpínlẹ̀ Rivers ní Port Harcourt. Wọ́n ní ibi tó ti ń kó lọ láwọn èèyàn wò pé kí ló wà ní àpò yìí. Wọ́n nígbà tí wọ́n gbá ìyá yìí mú ni wọ́n rí pé ọmọ méje ló wà ń bẹ̀. Ìgbà tí wọ́n tú àwọn ọmọ wọ̀nyẹn wò, tèmi tí ń tòótọ́, ẹyọ kan ti kú dànù nínú wọn. Wọ́n ní mẹ́fà yòókù wọ́n ló ti tẹ̀ wọ́n rẹ́ mọ́ra wọn. Ẹ wo ìròyìn yẹn ọkọ̀ ni lóminú. Ó wí pé Olúwa máa máa ṣàánú wa, ẹ̀yin ìyá lọ́mọ ẹ bójútó ọmọ yín o. Ibo ló ti kú adúrú ọmọ méje ọ̀tọ̀ọ̀tọ̀ yẹn? Gẹ́gẹ́ bí ó sojú mi kò ló ṣe sọ̀rọ̀, ó ṣàlàyé pé àwọn ọmọ wọ̀nyẹn ni wọ́n fẹ́ lọ lò láti ṣètùtù ọ̀la. Bí ìbá ṣe bẹ́ẹ̀ ni kò yẹ kírú èyí kó tún sọ pé ó ṣẹlẹ̀, kírú èyí wáyé. Wọ́n fi àwọn ọmọ wọ̀nyẹn ṣètùtù ọ̀la ní ẹ̀wẹ̀. Ìròyìn tó wá fi yé ni pé kò pẹ́ sígbà náà náà tún ráwọ́ tóbìnrin míì again. Wọ́n tún padà gbóbìnrin míì mú ní jẹ́ bẹ́ẹ̀. Nígbà tí wọ́n tún padà gbóbìnrin míì mú, wọ́n níyẹn wọ́n lòun náà tún jí ọmọ kan gbé ni. Wọ́n ní ní agbègbè Rúpókù ní ìpínlẹ̀ Port Harcourt yẹn kan náà, ìyẹn lógúnjọ́ oṣù kẹta ọdún tá a wà nínú ẹ̀ yìí. Eléyìí tí ròyìn ṣẹ̀ṣẹ̀ wá gbé jáde báyìí tí ń ṣàlàyé làbárè. Oníròyìn wa mí kalẹ̀, ó wí pé ibo là ń lọ lórílẹ̀‐èdè yìí, ibo la fẹ́ bá yàrá jáná gan-an nílẹ̀ yìí? Tèmi tí ń tòótọ́ kì í máa ṣeré o, kólúwó ṣàánú wa ni. Ìyẹn bẹ́ẹ̀ àwògedengbe. Ìròyìn míì tó wà mí wọ́n fẹ́ jọra wọn ni wọ́n ló jọ gàtẹ́kọ̀jọ gà tí ó fẹsẹ̀ méjèèjì ti ro ìròyìn eléyìí jọ tàwọn eléyìí tí mo tún mú wá wọn. Ìyá kan mọ̀ rèé eléyìí tí yẹ pé ó ti bí ọmọ bíi márùn-ún, ó ti bímọ márùn-ún. Aisha Tijani ní jẹ́. Ó da epo bẹntiró sára ọmọ rẹ̀ tó jẹ́ ọmọ ọdún 10 kan. Nígbà ó de epo bẹntiró lọ sáná sí i, ó ń sun níná. Ọmọ ọ̀hún ara rẹ̀ ti bàjẹ́, wọ́n kó wọ́n gbé ó di ilé ìwòsàn eléyìí tó ọmọ ọ̀hún tí lọ ń gbà tọ́jú lọ́wọ́ lọ́wọ́ lọ́wọ́. Kólúwó máa ṣàánú wa ni. Ìròyìn fi yé ni pé ìyá ọ̀hún ló sọ pé òun fi ẹ̀rọ ìbánisọ̀rọ̀ síbì kan, eléyìí tó sì jẹ́ pé ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tóun fi síbì kan yẹn tóun gbà lọ́wọ́ ìkan lára àwọn ẹ̀gbọ́n rẹ̀, òun ló tún wá lọ mú láti ibi tóun fi pamọ́ sí tó sì lọ mú fún ẹ̀gbọ́n rẹ̀. Ó ní nítorí ìdí èyí ló ṣe wò pé òun gbọ́dọ̀ fìyà jẹ tó sì da epo bẹntiró sí lára tó sì sún ná ojú wa ń ṣẹ́jú pàkópàkó. Wọ́n wí pé ìdí èyí dàbí ó wí pé rárá o, òun ò mọ tọ́rọ́ lòun tóun fi gbérù gbèsè bẹ́ẹ̀. Agbẹnusọ fún iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Ògùn Abímbọ́lá Yẹmí ó fàtẹ̀jáde sóde fóníròyìn lánàá níbi tó ti ṣàlàyé pé ìṣẹ̀lẹ̀ ńlá wáyé ní Mòwe nítorí pé àgọ́ ọlọ́pàá tí ń bẹ ní Mòwe ni wọ́n ti gbá múṣíkún nípasẹ̀ DPO ọlọ́pàá abẹ ìyẹn Fọláṣadé Tọ́nà Runo ló ṣàlàyé ọ̀rọ̀ pé ẹ wo ìfimúfínlẹ̀ eré tí wọ́n ṣe ló jẹ́ kán lè gba afurasí ọ̀hún o lórí ìwà burúkú burúkú eléyìí tó wù yìí. Wọ́n lé eléyìí kọjá bẹ́ẹ̀, ìwà ìkà ni. Wọ́n ní gbogbo lejú parúnjú pa wùwà ìkà, wọ́n lélẹ̀ gan ní jẹ́bẹ̀ o níròyìn yẹn sọ. Kọmíṣánná ọlọ́pàá ìpínlẹ̀ Ògùn Láre Bánkọ́lé ní ẹ fẹ̀rọ̀wẹ̀lẹ̀ mọ́ gbáfurasí ọ̀hún bọ̀ lẹ́ka ìfimúfínlẹ̀ eléyìí tí tún ń ṣèwádìí lórí ọ̀rọ̀ ìwà ọ̀daràn ká lè fi tó làǹbà pàwájú òfin. Ìròyìn yẹn fẹjú kẹ̀kẹ́ síbẹ̀, mo kà á jáde o láàárọ̀ òní. Ìmí ètò tún wà ń bí òun náà tó sọ̀rọ̀, ó wí pé Gbàjàbíàmílà wí pé bíi mílíọ̀nù 10.5 àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà tó jẹ́ ọmọ èké ló fi léèwé sílẹ̀, ló ti fi léèwé sílẹ̀. Gbàjàbíàmílà sọ̀rọ̀ náà lásìkò tí ń ṣe ìfilọ́lẹ̀ kan, ìfilọ́lẹ̀ tí ń ṣe lórí àwọn akẹ́kọ̀ọ́ kan bíi 500 eléyìí tí ń gbà wọlé sínú àjọ Eléyìí tí wọ́n fi ń dá àwọn ọmọ tó ti fi iléèwé sílẹ̀ padà, eléyìí tí Gbàjàbíàmílà fúnra ẹ̀ gbé kalẹ̀ níbẹ̀ ló ti ṣàlàyé pé èyí gógó mílíọ̀nù 10 tán-tán ó pọn ẹ̀sùn 5 lórílẹ̀‐èdè Nàìjíríà lákẹ́kọ̀ọ́ tí ń fi iléèwé lẹ̀ nítorí ìwà ìṣẹ́ òun òsì eléyìí tó dé bálẹ̀ Nàìjíríà tó báwọn èèyàn múlẹ̀ bí ẹ̀gbẹ́sù. Ó wá wípé tèmi ti ń tòótọ́ ibi ọ̀rọ̀ dé dúró yìí, ewu leléyìí jẹ́ fórílẹ̀‐èdè Nàìjíríà nítorí àwọn ọmọ tí ò kàwé tí wọ́n sì ń pọ̀ rẹpẹtẹ lẹ́lẹ́bẹ̀rí ẹsẹ̀lẹ̀ yóò léwu o. Ó sọ̀rọ̀, ó sọ gbáǹkọ́ gbì ọ̀rọ̀ níbi ìfilọ́lẹ̀ náà. Ẹ wò ó, ìròyìn ẹ̀ fẹjú kẹ̀kẹ́ síbẹ̀ mẹ́rin kájú bá ń lọ láàárọ̀ òní. Ìyẹn bẹ́ẹ̀ àwòyé ní gbé. Eléyìí tí màá fi ṣe lákòótán rèé, ìjọba àpínlẹ̀ Kẹ́ńyà lanu kó tó sọ̀rọ̀. Wọ́n wí pé ìjọba ìpínlẹ̀ Kẹ́ńyà sì ń rí nínú àkọọ́lẹ̀ wọn pé Nnamdi Kanu sì wà ní Kẹ́ńyà. Oníròyìn wa mẹ́kànlẹ̀, ó wí pé ta ni wá ń tanra wọn. Ìròyìn ẹni sọ wípé ìjọba ilẹ̀ Kẹ́ńyà wọ́n ti sẹ́ wípé Nnamdi Kanu pé kò sí lọ́dọ̀ àwọn yẹn, irọ́ ni, pé orílẹ̀-èdè àwọn sì ló wà nínú àkọọ́lẹ̀ táwọn ní. Nnamdi Kanu ló jẹ́ adarí ikọ̀ tẹ́ ń pè fún ìlú olómìnira ti Biafra tá a mọ̀ sí IPOB. Wọ́n á ṣàlàyé ẹ̀ gẹ́gẹ́ bí lẹ́tà kan eléyìí tí wọ́n gbé jáde láti ọ́fíìsì ààrẹ ilẹ̀ Kẹ́ńyà ìyẹn Uhuru Kenyatta, eléyìí tí ó ti ṣàlàyé ọ̀rọ̀ wípé wọ́n bí o àwọn èyí tí ì rí o, àti pé ṣe ìgbàgbé eléyìí tó sánjọ́ sí wípé ń ṣe ni àwọn ò mọ̀ sí ọ̀rọ̀ pé ìjọba ilẹ̀ Nàìjíríà fipá gbé Nnamdi Kanu wọlé wá sílẹ̀ Nàìjíríà. Ṣùgbọ́n tẹ́ ẹ̀ bá gbàgbé, látòṣù kẹfọ́ ọdún tó kọjá, ó ní ẹni tó jẹ́ agbẹjọ́rò fúnjọba àpapọ̀ ilẹ̀ Nàìjíríà àti mínísítà fẹ́kẹ̀ ètò ìdájọ́ Abubakar Malami ló ti kéde wípé Nnamdi Kanu làwọn ti gbámú ṣíkún, léyìí tó sì ti wá ń farahàn nílé ẹjọ́ nílẹ̀ Nàìjíríà ń bí léraléra. Àmọ́ ó tún wá yanilẹ́nu pẹ̀lú ọ̀rọ̀ eléyìí tí ilẹ̀ Kenya tó tún wá ń sọ ọ́ ta báyìí o. Ìròyìn yẹn wí, ìròyìn ni pé bẹ́ẹ̀ni bá ń parọ́ bá ló mọ̀, bá bóun ò bá mọ̀ bóun parọ́, ẹni àṣà ń pa fún yóò sáà mọ̀. Ìròyìn yẹn wí o, ìròyìn yẹn fẹjú kẹ̀kẹ́ lápá bí láàárọ̀ òní. Ọ̀dà náà ibẹ̀ ni àwọn ìròyìn yẹn dé mọ́. Abala kejì eléyìí tí a ti jọ yànnàná pẹ̀kẹ́lú àwọn nǹkan kankan, ibẹ̀ la fẹ́ wọ̀ lọ yìí, níbi tí màá ti bẹ̀rẹ̀ sí yànnàná ẹ̀ fún yín. Ṣùgbọ́n ṣáájú, ẹ má gbàgbé ojú òpó YouTube wa, ẹ tẹ Bàbá Gbàgede Ìmọ̀ TV, ẹ subscribe, ẹ like ẹ, ẹ sì pín fáwọn ẹlòmíì kí wọ́n mọ tẹ̀ ń gbádùn níkànnì yìí. Lọ́wọ́ kan náà, ẹ má wàá gbàgbé lójú òpó ti Facebook, ẹ tẹ Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀. Lórí Instagram, ẹ tẹ Gbàgede Ìmọ̀ _22. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tẹ̀sẹ̀ ń wò lọ́wọ́ sàlẹ̀ amóhùnmáwòrán yín lẹ́tẹ̀ láti fi kàn sí yàrá àpolongo ọjà wa. Ẹ ṣeun púpọ̀ tẹ̀ ń ṣe yẹn lóòrèkóòrè, yọ yẹ yín kò ní yẹ ẹ́ lẹ̀, ẹ ní fàkà kan jẹ̀kọ òsì ní jẹ́ bẹ́ẹ̀, kò ní ta léyìn láṣẹ Èdùmàrè, yọmọ ju wa ṣe ìyẹn bẹ́ẹ̀. Àwògedegbe, a sì tún fàṣẹkọ̀ yìí dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin tẹ́ ẹ ti bá Bàbá Gbàgede Ìmọ̀ yọ̀, ìyẹn Alhaji Aláwìyé Adébáyọ̀, fún akitiyan ìkọ́wọ́ tí ní wọ́n ìfi ọ̀rọ̀ kíní ní gbogbo ẹ̀yin tẹ́ ẹ kọ̀rọ̀ sójú òpó owó YouTube káàkiri, Facebook ní káàkiri, tẹ́ ẹ sì ń kọ́ sábẹ́ àwọn ètò tá à ń ṣe lóríṣiríṣi, tẹ́ ẹ sì tún kí Alhaji Aláwìyé Adébáyọ̀ Sàbúrì pé à ọkù ọjọ́bí, ẹ ṣeun ṣeun o, pé bàbá pé 50 ọdún, ẹ ṣeun ṣeun o, ẹ ṣeun ṣeun tẹ́ ń kí Bàbá Gbàgede Mọ̀ pé okù ọjọ́bí, yóò yẹ yín o, kò ní yẹ̀ sílẹ̀, ẹ ní fàkà kan jẹ kọ́ o, sì ní jẹ́ bẹ́ẹ̀. Ayé ó yẹ yín náà sí, ayé ó pọ́n yín náà lé lágbára lọ́wọ́ Ọlọ́run. Gbogbo bẹ́ẹ̀ ṣe ń fi àsìkò yín sílẹ̀ tẹ àtẹ̀jíṣẹ́ kó rọrùn àti tẹ ọ̀rọ̀ lásán, iṣẹ́ ní fẹ́lòmíì, ṣùgbọ́n àwọn àmọ́ rírì ẹ̀, àmọ́ ipa pàtàkì tẹ́ kó tẹ́ ẹ sì ń ní yọ̀mọ̀ ju yín ṣe bẹ́ẹ̀ ṣe ń wò wá lóòrèkóòrè. Èmi gbé fún yín o, mo gbé fún yín lóní bẹ̀m̀bẹ̀yẹkẹ, mo tún gbé fún yín lóní bẹ̀m̀bẹ̀yẹkẹ, àní mo gbé fún yín lóní bẹ̀m̀bẹ̀yẹkẹ. Ẹ jábọ̀ sábàlá kejì ká tún jọ gbádùn ẹ̀ lóní bẹ̀m̀bẹ̀yẹkẹ. Ọ̀dà náà lágbọn ibi tí Adédúró yìí, nígbà tẹ́yìn kọ́kọ́ gbọ́ ìròyìn tó ní nǹkan ṣe pẹ̀lú pé ọkọ̀ ọlọ́pàá ló fi ń ṣe fàyàwọ́ rẹ̀ sí, ẹ gbọ́ kí ló wá sí yín lọ́kàn nígbà mo kọ́kọ́ ń kà á lẹ́ẹ̀kan? Ó dá mi lójú pé Àwọn gangan kọ́kọ́ máa wá sí lọ́kàn pé ọkọ̀ ọlọ́pàá tó ní nọ́mbà ọlọ́pàá lára, tó ní kinní iná siren àbí iná gbogbo ẹ̀ tó ní lára, tó jẹ́ pé wọ́n dìdí mọ̀ pé ọkọ̀ ọlọ́pàá rèé, kí ló kọ́kọ́ wá sí lọ́kàn? Tó sì kó àwọn ìrẹsì, àwọn ìrẹsì, àwọn ìrẹsì. Ẹ wò ó, bẹ́ni tí báwọn èèyàn bá rò pé àwọn máa máa tàn èèyàn, àwa iṣẹ́ ní lè máa tàn. Àmọ́ mo gbé fún àwọn tó jẹ́ ẹ̀ṣọ́ aṣọ́bodè wa fún ṣe àkìtìyàn tí wọ́n ń ṣe. Lóòótọ́ àwọn náà máa ń ṣàwọn àṣìṣe ńgbà míì, ṣé mo tiẹ̀ lè pè láti ṣe ṣá? Wọ́n máa ń ṣe àwọn kankan ńgbà míì káṣó tọrọ fúnra wa tó kù díẹ̀ káàtó. Ṣùgbọ́n ẹ jẹ́ n sì kọ́kọ́ yìn wọ́n lórí eléyìí tán ṣe yìí. Ẹ jẹ́ yìn wọ́n lórí eléyìí tán ṣe yìí. Màá ṣàlàyé ibi tó kù díẹ̀ káàtó sí fáwọn náà o. Ẹ gbọ́, ẹ̀yìn báàgì ìrẹsì eléyìí tó wọ bíi ṣé 27 kọ́ ni wọ́n bá nínú ọkọ̀ tó jẹ́ ti 27 tó dẹ̀ jẹ́ 50 kg ẹ̀ ni wọ́n bá nínú ọkọ̀ ọlọ́pàá tí wọ́n ń kó bọ̀ láti ibòmíì wọ orílẹ̀-èdè Nàìjíríà. Wọ́n ti wọ̀ pínlẹ̀ Ògùn kọ́wọ́ tó tó wọn. Wọ́n níbi tó ti ń wa ọkọ̀ yẹn bọ̀ ní dírẹ́bà yẹn bó ṣe rí àwọn ẹ̀ṣọ́ aṣọ́bodè báyìí ló pààkì ọkọ̀, ló fẹ̀yìn bẹ́lúgbẹ́ tó sáwọ́ gbó lọ. Orílẹ̀-èdè Nàìjíríà, kí ló dé ná? Ọkọ̀ ọlọ́pàá tó bá lọ rúbẹ̀ yẹn, ṣáfẹ́ sọ pé àwọn ọ̀gá wọn kan ò mọ̀ sí ni? Ṣáfẹ́ sọ bẹ́ẹ̀ ni? Èmi ò sọ bẹ́ẹ̀ o, ṣùgbọ́n ṣáfẹ́ sọ bẹ́ẹ̀? Ẹ má ṣì mí gbọ́. Àwọn ọkọ̀, ó dá mi lójú pé bí wọ́n bá béèrè lọ́wọ́ ọ̀gá ọlọ́pàá kọ̀ọ̀kan tó wà bóyá fún ẹkùn kọ̀ọ̀kan ni tàbí ó gbọ́dọ̀ lè mọ̀. Tó bá sọ pé ibo ni ọkọ̀ yín wà báyìí, ó gbọ́dọ̀ lè sọ pé agbègbè báyìí ló wà. Tó bá ní àwọn ọmọ yín ibo ni wọ́n lè wà lásìkò yìí, ó yẹ kó lè máa sọ pé àwọn kan báyìí wọ́n á wà mí báyìí, àwọn kan báyìí ibì kan báyìí wọ́n máa wà, àwọn báyìí ibì báyìí ni wọ́n máa wà. Ọ̀rọ̀ mi ò yé yín. Tèmi tí ń tòótọ́, ṣùgbọ́n àwọn iléeṣẹ́ ọlọ́pàá láwọn ò tí ì gbọ́ nǹkan kan pẹ̀. Ká wá sọ pé ó dáa, ojú ọ̀gá ò lè tó gbogbo ẹ̀ ní àwọn tó jẹ́ ọ̀gá lọ́gàá bẹ́ẹ̀. Kó tó di pé ọkọ̀ ọlọ́pàá wọ́n fi lọ gbé ṣe fàyàwọ́ ìrẹsì. Ẹ dákun, irú orílẹ̀-èdè ibo là ń lọ ná? Ìjọ mi sì dáhùn lẹ́bi, ìjọba náà ló ti dá gbogbo wàhálà ilẹ̀. Ẹni ó dá o kọ́ mọ̀ gbé ìrẹsì wọlé mọ́. Tiwantiwa tá a sọ pa níbí kò tí ì tó wá jẹ, àti ìfálẹ̀ mọ́ dáadáa, àti ìṣe gbogbo àwọn nǹkan tó yẹ ká ṣe ọ̀nà dà tí wọn ò sì ní mọ́ dọ́gbẹ́n. Àti ní shape tó dáa. Ẹ jẹ́ ká sòótọ́ fúnra wa, òótọ́ ọ̀rọ̀ ni ká má sọ, nítorí bá a bá nini àwọn nǹkan kan yẹ kó máa ṣẹlẹ̀. Ó dẹ̀ dá mi lójú pé ìgbà àkọ́kọ́ kọ́ leléyìí tí wọ́n mọ̀ fọkọ̀ yẹn kó oúnjẹ wọlé. Ó ṣeé ṣe, àwọn kan ní ó ṣeé ṣe káwọn ọ̀gá ọlọ́pàá kankan kánmọ̀ sí, kánmọ̀ sí. Mo tiẹ̀ sì kọ́ gbé fún àwọn ẹ̀ṣọ́ aṣọ́bodè yìí náà, ẹ kú iṣẹ́. Ṣùgbọ́n ẹ gbọ́dọ̀ déédéé pé ọkọ̀ yẹn sílẹ̀ o. Ẹ sì gbọ́dọ̀ ṣaláì mọ́tò pépé kẹ́ ẹ fa ojú ẹni. Ẹ gbọ́dọ̀ pámọ́lẹ̀. A gbọ́dọ̀ mọ̀ ta ni awakọ̀ náà tó jó òṣìṣẹ́ ọlọ́pàá tó jẹ́ pé wọkọ̀ náà. Kinní kan ni wọ́n wá fi sínú ìròyìn tí ò tí ì yé mi o. Wọ́n kọ àgọ́ ọlọ́pàá tí irú ọkọ̀ yẹn tó wà tó ń ṣiṣẹ́ fún. Yá tẹ bá wo àwọn ọkọ̀ ọlọ́pàá, wọ́n á ṣàkọ síbẹ̀ kinní kan division, kinní kan headquarter, kinní kan kinní kan, wọ́n á kọ síbẹ̀. Ìgbà tó fẹ́ gbé fọ́tò yẹn jáde, fọ́tò ọkọ̀ yẹn, ó ṣeé ṣe kí ẹ láǹfààní àti rí ń sìn, ó ṣeé ṣe kí ẹ láǹfààní àti rí. Onímọ̀ ẹ̀rọ wa yóò bá mi sáré fi síta fún yín. Ìgbà tó fẹ́ ya fọ́tò ọkọ̀ náà tó ń gbé sínú ìròyìn, Wọ́n kàn gbé ọkọ̀ yẹn nígbè pé iwájú ẹ̀ nìkan ni wọ́n fi hàn wá àti nọ́mbà ọkọ̀ náà, ìyẹn tọkọ̀ ọlọ́pàá yẹn. Ẹ wò ó, onímọ̀ ẹ̀rọ ọṣẹ tí bá mi rí, ẹ bá mi gbé sí bẹ́yẹn. Ń ṣe ni wọ́n kàn gbé iwájú ẹ̀, ẹ̀gbẹ́ ńkọ́? Kí ló dé tà rẹ́gbẹ́? Ẹ̀gbẹ́ sì ni iléeṣẹ́ ọlọ́pàá máa ń kọ orúkọ tiwọn sí. Ó yẹ ká mọ irú àgọ́ ọlọ́pàá tó wà, kán má fọwọ́ bò mọ́lẹ̀ o. A gbọ́dọ̀ mọ̀, torí ẹ̀yin lẹ sọ pé agbófinró nìyí, ẹ̀yin ń gbófinró ni. Ẹni tó bá sì ń gbófinró kò yẹ ká bá níbi tí ẹ kò òfin ò ti wó. Àbí tí mò ń sọ òye ẹ̀yin tẹ́ ń wò mí, bóyá mi sì sọ̀rọ̀ gidi. Ṣé ẹ ti bá mi fi hàn wọ́n? Fọ́tò kan ṣoṣo tó fi síta nìyẹn tó ń ṣàfihàn wípé iwájú ọkọ̀ yẹn wọ́n dẹ̀ ṣe é ṣe tẹ́ pé ó ní kíní iná lórí. Eléyìí tá a tún rí, ó ní kíní iná lórí, ṣùgbọ́n nínú fọ́tò eléyìí dàbí tí kò farahàn dáadáa, wọ́n ti gé kúrú, wọ́n sì já àwọn àpò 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 lápò àpò ìrẹsì kalẹ̀. Ọ̀dà eléyìí ò dá o lórílẹ̀‐èdè yìí. Òun nìyẹn akáṣe àwọn ọlọ́pàá kan ní àwọn fẹ́ yanṣẹ́lódì. Ẹ̀yìn mi ì lè dá wọn lẹ́bi náà tán. Èló ni wọ́n ń gbà lówó oṣù ṣòtò wọn náná? Wọ́n níyàwó wọn lọ́mọ sílé, èló lẹ̀ ń fún ọlọ́pàá lóṣooṣù? Ẹ̀dẹ̀ sọ pé kọ́ mọ́ gbowó bọ̀bẹ́ nígboro ọ̀nàdà. Àwọn ọmọ tó jí abẹ́ àwọn ọmọ lábẹ́ wọn, wọ́n ń pariwo pé ẹ wá bí nírẹ̀ yìí ti pọ̀ ju, owó yóò tó wà, ẹ jẹ́ ká yanṣẹ́lódì, ẹ jẹ́ ká jẹ́ kí ìjọba gbọ́, ẹ jẹ́ ká ṣe kíni kan. Ṣéjọba ò mọ̀ pé ó yẹ kí wọ́n ṣẹ̀tọ́? Àwọn tẹ́ ń gbà sọ́dọ̀ pé yẹ máa dáàbò bò mí. Ẹ̀mí àti dúkìá àwọn èèyàn ọwọ́ wọn ló wà. Nínú gbogbo àwọn tó jẹ́ forces lórílẹ̀‐èdè Nàìjíríà, force, mo fẹ́ sọ fún yín wípé iléeṣẹ́ ọlọ́pàá lówó ẹ̀ kéré jù. Ṣó yẹ kó rí bẹ́ẹ̀? Ṣó yẹ kó rí bẹ́ẹ̀? Ẹ wá ń sọ ọ̀nàdà tí wọ́n ní máa wọ́nà míì gbégbà. Ẹlòmíì nù wọn kò gba ẹgbẹ̀rún lọ́nà 100,000 náírà, 100,000, ẹlòmíì ò rí gbà. Ẹ sì ní ọmọ gbowó bọ̀bẹ̀, ìyàwó wà lé, ọmọ wà lé. Ẹ wo iye tó tepo, ẹ wo iye tó bá fẹ́ rìnrìn àjò lásán, wo iye tó fi rìnrìn àjò láti ilé ẹ sí ilé kékeré kan. Bó o fẹ́ gbọ́kadà láti ibi kúkúrú kan tí ò jìnnà síra, ó ní owó tí wọ́n gbọ́ ọlọ́kadà gbà lọ́wọ́ ẹ, tó bá gbé yẹ̀wò tó yọ́pò ní owó oṣù ẹ. Rìnrú ẹ̀ lójoojúmọ́, ká sọ pé òrìn lọ bí iṣẹ́ rẹ ni, wo owó tó fi ń ná lọ bí iṣẹ́, owó ẹlòmíì tó fi ń lọ bí iṣẹ́ ju owó oṣù ẹ lọ. Ọlọ́run nìkan yóò yàn lọ́pọ̀lọpọ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà. Èmi sọ fún yín ní tòótọ́, nǹkan ó sapá kẹjà mọ́ ìjọba ẹ̀ ṣe tó tọ́. Àwọn asọ̀pọ̀ ń ṣèpàdé kan pẹ̀lú àwọn, mi ò ní ọmọ ṣèpàdé lórí kí gbogbo ẹ̀ náà lè dáa ni, ṣùgbọ́n kíjọba náà ṣe ẹ̀tọ́ tó yẹ ká ṣe lórí àwọn èèyàn wọ̀nyí. Olóbí mímọ ṣe fàyàwọ́, mímọ ṣe gbá, mímọ ṣàwọ ìkòkò bàbá sàsùn ìyẹn bẹ́ẹ̀ àwògedegbe. Ìmíì tó tún kọ mí lómi inú rèé o, arúgbó ìyá àgbàlagbà kan. Ẹ dákun ná, ìyá àgbàlagbà yẹn, kí ni ó tún kù? Kí ló tún kù fún láyé? Èmi máa ń gbọ́ tó máa sọ pé ọ̀pọ̀lọpọ̀ àwọn míì, ìgbà tó bá ti ń súnmọ́ ọjọ́ alẹ́ wọn gan-an gangan ni wọ́n túbọ̀ máa ń súnmọ́ Ọlọ́run sí ju tàtẹ̀yìnwá lọ, nítorí pé wọ́n mọ ibi tí ọjọ́ ọlọ́jọ́ yóò dé wọn sí o. Onímọ̀ ẹ̀rọ ẹ tó bá ń wo àwòrán kan wà tó ṣàwòrán ìyá àgbàlagbà yẹn, ìyá àgbàlagbà yẹn níbi tí wọ́n ti gbá mú, tó sì wá jẹ́ wípé ń ṣe ni ó rí pé wọ́n bá ọmọ méje tán-tán-tán lọ́wọ́ ẹ̀, ọmọ méje tán-tán-tán, ọmọ méje tán-tán-tán. Wọ́n nìkan ti kú nítorí pé ṣe ló rẹ́ wọn pọ̀ sínú ajílẹ̀. Ṣó yẹ kó rí bẹ́ẹ̀? Ẹ̀yin ìyá lọ́mọ, ẹ máa tọ́jú ọmọ yín dáadáa. Ẹ má dédé gbé ọmọ kalẹ̀ fún èèyàn kan pé ẹ ń bá ṣeré ni, ẹ ń bá ṣeré ẹ àbí síta ń sọ òye ni. Ó dà bó náà ṣe rí àwọn ọmọ méje tán-tán-tán kó sínú àpò láàyè. Ìyẹn túmọ̀ sí pé àwọn kan wà tí wọ́n fọgbọ́n jí ọmọ kó. Ìbò náà ti wá ń jí kó, àbí kán tẹ ìyá yẹn nífun dáadáa. Ìyẹn ìyá àgbàlagbà yẹn. Àwọn sojú mi kòró kan tán bó lórí sọ pé Ṣé wọ́n fẹ́ lu àwọn ọmọ wọ̀nyẹn náà fún kọjá pé wọ́n fẹ́ fi wọ́n ṣètùtù ọ̀la ni? Kí ló dé náà lórílẹ̀‐èdè tó yẹ pé kásà àti dọ́gbọ́n ṣe ètùtù ọ̀la, ètùtù owó, pé èmi náà fẹ́ gun Ferrari, mo fẹ́ ṣe gbá, mo fẹ́ ṣàwo, mo fẹ́ kọ́lé ńláńlá? Gbogbo orúkọ jẹ́gbẹ̀jẹ̀gbẹ̀ yẹn ló pọ̀ jù. Òkèlè gbígbẹ tó ń ta àlàáfíà sí lọ́yẹ̀ o. Ẹ wò ó, ẹ jẹ́ máa sẹ́nu rúbi tí mo bá dé yìí, nítorí pé tá a bá ní a máa fa lọ́wọ́ ná, yọ lágbára díẹ̀. Tilẹ̀ Kẹ́ńyà náà wà ń bẹ̀. Ṣé ẹ tiẹ̀ ráwọn yẹn kò fẹ́ sọ̀rọ̀ lórí ẹ̀? Àbúrò ni ń tá a mọ̀ lámọ̀, ń tá a mọ̀ lámọ̀. Kọ́mọ́ fẹ́ kọ́ taná fún wa, ẹ̀kọ́ kọ́là ewé ló kọlà sí gbogbo wa lámọ̀ yẹn. Ìjà fìyẹn sẹ́gbẹ̀ẹ́ kan. Ẹ wò ó, yóò yẹ wá, kò ní yẹ lẹ̀. Ìjọba Kẹ́ńyà kan mọ́ tùrọ́tà fún abí èlùbọ́, àìṣe mógùn, àìṣe dẹ̀dẹ̀rìn, ó yé wa náà, àbí? Yóò yẹ gbogbo yín pápátá, yóò yẹ gbogbo aláṣẹ Èdùmàrè. Bẹ́ẹ̀ ṣe ń wò wá níkànnì BGI TV lórí ètò Ojúmọ́ Aláyọ̀, kò ní tán fún yín láṣẹ Èdùmàrè, ẹ̀sìn nẹ́pẹ̀dín, nítorí pé ọ̀tún ọjọ́ ló finú kúlú ṣe lé lọ́tún látún mú wá fún yín láàárọ̀ ọ̀tún báyìí. Láìpẹ́ tó pàdé wa lórí ìròyìn ti àpapọ̀ lédè Yorùbá àti lédè Gẹ̀ẹ́sì, ìròyìn àgbáyé lédè Yorùbá àti lédè Gẹ̀ẹ́sì lọ́wọ́ kan náà. Yẹn láǹfààní àti pàdé bàbá gbàgede mọ̀ lórí ètò wọn lọ́wọ́ kan náà lónìí. Ẹ ṣeun o, àmọ̀rírì yín o, ìfẹ́ tẹ ní tẹ fi hàn sí wa níkànnì yìí, tẹ́ ẹ̀ mú polongo ọjà yín wá, àmọ̀rírì yín o. Ẹ túbọ̀ máa kó wá lóní kẹ̀tíkẹ̀tí. Yọ yẹ ìgò ní yẹ ẹlẹ́ẹ̀sìn ní fàkàkẹ́ jẹ̀kọ́ òsì ní jẹ́ bẹ́ẹ̀, kò ní talé yín láṣẹ Èdùmàrè. Ó ti rí bẹ́ẹ̀ lágbára lọ́wọ́ Ọlọ́run. Ẹ wò ó, ó tún dìgbà kan náà tá a tún mọ́ fìrè pàdé. Olúwatóbilọ́ba Fásùgbà Bẹ́ńbẹ́yẹ́kẹ́ ló kọ́ mi. Daniel Ayọ̀mídé Ọlọ́rundáre Dre Awesome lọ lọ́wọ́ lónímẹ̀rọ wa lọ́wọ́ bọ́tìnì lónímẹ̀rọ, gbogbo ẹ̀ papọ̀ náà ni. Yọ yọ kò ní yẹ̀lẹ̀ ọ ní fàkàkẹ́ jẹ kó o sì ní jẹ́ bẹ́ẹ̀, kò ní talé ọwọ́. Òkè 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 lẹ́múrú sí, òkè òkè lọ́mọ lọ níjọ́ gbogbo ọjọ́ ayé rẹ̀. Olúwatóbilọ́ba Fásùgbà Bẹ́ńbẹ́yẹ́kẹ́ ló kọ́ mi. Ẹ ti gbọ́ lóní Bẹ́ńbẹ́yẹ́kẹ́, ká tún máa pàdé lóní Bẹ́ńbẹ́yẹ́kẹ́. Ó dìgbà kan náà, ká forí pàdé.
BGI TV yìí mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n, eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n, eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà ẹ má fi para. Àdànà kú kọjá mo rí nǹkan fèrè, bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá Gbàgede Ìmọ̀ Tẹlifíṣọ̀n Station tí dòde.
Iléeṣẹ́ amóhùnmáwòrán tó mọ bó ṣe ń lọ, tó ní ìròyìn kọ́ńbọ̀kì tó jẹ́ yàjóyàjó, ìròyìn àti ìsọfúnni àtìgbàdégbà, àwọn ètò tó ké pọ́pọ́ filẹ̀, má yí kúò ń bẹ̀, má gbé kúò ń bẹ̀, máa jẹ̀gbádùn ẹ̀ lọ. BGI TV, bàbá gbàgede ìmọ̀ TV, Èdùà òkè ló dirí ẹwà fákùkọ o. Bí ọ̀kín bá tú ìyẹ́ ẹ̀ díẹ̀, ẹwà rẹ̀ á kalẹ̀ á ká oko. Ẹ kàn sí ẹ̀ka ìpolówó ọjà wa láti bá wa dòwò pọ̀ lórí +234 7038226160 fún àwọn tí ń bẹ lórílẹ̀‐èdè Nàìjíríà, 07038226160. BGI TV, bàbá gbàgede ìmọ̀ TV, ọ̀gá ni kọ́ń láwùjọ òkúta.
Bàbá Gbàgede Ìmọ̀ Tẹlifíṣọ̀n Station tí dòde.